Bismillah Àkànbí chai. Àyìnlá ọlọ́jọ́ bíi tèmi, Ọ̀pẹ̀yẹmí fashion ni ó jàre. October 28 láyájọ́ kọlọ́hún mọ́mọ́ fi ṣàṣe mọ́. Àyìnlá ọlọ́jọ́ bíi tèmi, Ọpẹ́yẹmí fashion ni ó jàre. October 28 láyájọ́ kọlọ́hún mọ́fẹ́ yìí. Ṣáì Ayọ̀ Adé máa ló lè ní. Ẹ̀yin ẹ̀yin Abdulwarisi ni ó jàre, Ọpẹ́yẹmí máa ló lè ní. Fashion designer ni ó jàre, ọmọ Ọ̀yọ́ máa ló lè ní. Ọ̀yọ́ Aláàfin ni ó jàre. October 28 láyájọ́ Àkànbí, 28 láyájọ́ kọlọ́hún mọ́mọ́ fi jọ̀wọ́ lọ́hún mọ́fẹ́ ìsàsímọ́. Ọlọ́jọ́ bíi tèmi, Ọpẹ́yẹmí fashion ni ó jàre. October 28 láyájọ́ kọlọ́hún mọ́fẹ́
Chai, kò yí sí, ẹ dákun ẹ jọ̀wọ́, láti bímọ ó ṣòro ẹ jàre. Chai, ẹyin ẹyin ẹyin, láti bímọ ó ṣòro ẹ jàre. Títa ríro sálàfin kọlà, tó bá san tán yóò dọ̀sọ̀ ọ̀sẹ̀ gbọ́. Àwọn òbí tó bí Ọpẹ́yẹmí wọ́n ti dunnú káwọn bímọ, Allah má pa wọ́n lọ́mọ, dákun jọ̀wọ́ o. Tèmi ó jàre. Chai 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 ẹyin sàṣemọ́ rọ̀bà náà látúnṣe kí kúlù bànẹ́ dákun ẹ̀ sàmì padà ń sí àdá ìtànà wàbúlà náà wàlà òjọ̀wọ́ ẹ̀yìn chai wàbúlà náà wàlà òjọ̀wọ́ ká má wọ̀nà mọ́mọ́ jẹ́ àpòfo làwa nínú mùsíbà táyé pẹ̀lú tọ̀run. Àlìjánà rẹ̀ ó ní ìdẹ̀ra o, Allah, àlìjánà rẹ̀ ó ní ìdẹ̀ra o, jọ̀wọ́ dákun wá fi wá síbẹ̀. Àyìnlá Ọpẹ́yẹmí o. Mo ní kàmí káì káì ẹ̀jẹ̀ ń fẹsẹ̀ kárẹ̀lú Ọ̀yọ́, Ọ̀yọ́ Aláàfin mọ̀ ní òjàre. Ọpẹ́yẹmí, Ọ̀yọ́ Aláàfin mọ̀ ní òjàre. Òjò pàṣẹkẹrẹ, ọmọ ikú tí kò gbọ́dọ̀ pa, ọmọ àrùn tárùn gbọ́dọ̀ ṣe, ọmọ òṣì tó ṣe ọgbọ́dọ̀ ta. Ọ̀yọ́ làgbìngbàdo ọ̀ràn ẹ̀yìn ṣáì agbìngbàdo ọ̀ràn sẹ́ǹkùlẹ̀ ẹni gbàdo tí wọn ò gbọ́dọ̀ tú, àgbàdo tí wọn ò gbọ́dọ̀ ya, àgbàdo ló kàgbà kò sẹ́ gbọ́, àgbàdo ló kàgbà kò sẹ́ gbọ́. Ọpẹ́yẹmí fashion designer là ń kí, Abuduwari ìṣìmí aláìlá tèmi, ọ̀rẹ́ Sáyìndì tó ń jẹ́ Abúmọ̀rìdì àmì, ọ̀rẹ́ yọ̀ǹgì mọ́ọ̀nì ni ó Ọlásùnkọ̀mí, ọ̀rẹ́ yọ̀ǹgì mọ́ọ̀nì, ọ̀rẹ́ agánràn lẹ́kọ̀ọ́ ló tún jẹ́.
Ọlọ́jọ́ bíi tèmi, Ọpẹ́yẹmí fashion ni ó jàre. October 28 láyájọ́ kọlọ́hún mọ́fẹ́ yìí ṣàṣemọ́.
Abdulwarisi Ọpẹ́yẹmí Àyìnlá, ọmọ Alájì Abdulmarufu, ọmọ alájà Àyìnkẹ́, ó ti sọdún èyí náà o, wàá ṣe tẹ̀mí nínú àlàáfíà o, nínú ẹ̀mí gígùn o, nínú ọlá ọlá ńlá, ìgbà ọdún fún ẹbí ọdún kan. October 28 òní já sẹ́kún lọ́la Nábì Muhammadu o, ó yá tẹ́wọ́ kó má bá mi sàmì o. Tó bá gbọ́ létí rẹ̀ ń já, Àjọkẹ́ ló ní kọrin kí forin ṣàdúrà fún ẹ. Àjọkẹ́ ìyanu Olúwa, ìyàwó alálùbáríkà ló ní forin ṣàdúrà fún ẹ. Gbogbo owó ní kókó AOFC kí ẹ, ẹ̀yin tó owó ní kókó fans club ní kínkì ẹ. Àfọ́sáìdì Abúmọ̀rídíà pẹ̀lú ya Mọ̀rídíà o, yọ̀ǹgì mọ́ni nílọrin, àwọ̀ owó ní kókó Kó Àyìnkẹ́ Sàmíyàt Ibrahim Ayọ̀bámi Àlùjọ Ànábì pẹ̀lú Yasamusin Ìyá Fàídàtì pẹ̀lú Adésínga Ìyanu Olúwa ń kí ẹ o, gbogbo wọn náà ní kí ẹ o, pé wá sọ̀pọ̀ ọdún láyé. Ẹwà sílámù ní Ìlọrin pẹ̀lú ajá Zainabu Alákẹ́ tèmi dire Adùnní Barakat Amídì láti Dubai òun pẹ̀lú Bólú Àkàbí ṣàdúrà fún ẹ o, wọ́n ní wá sọ̀pọ̀dún láyé ìgbọ́dún bí ọdún kan. Ẹni ara ti dárúkọ ẹni tí a ò rántí, ẹ dákun ẹ má má bínú, wọ́n fún wa lórúkọ yìí o, àyè ní kò gbà wá o, Àkànbí òǹrẹ̀lẹ̀ Ọpẹ́yẹmí fashion designer tó jẹ́ Ayọ̀ Adé Abuduli Warisi ọlọ́jọ́ ìbí.